Ṣànílé. Ọ̀yá wọ́n lè máa wọ eégún gbogbo, wọ́n lè máa wọ eégún gbogbo, gbogbo láyé ọlọ́wọ́ àwọn.
Wọ́n lè máa wé, wọ́n lè máa wé gbogbo, wọ́n lè mọ tiwa.
Ọ̀sálà oníyè máa já, àní wọ́n lè máa wọ eégún gbogbo, gbogbo láyé.
Wọ́n lè máa wé, wọ́n lè máa wé gbogbo, wọ́n lè mọ tiwa.
Bàbá oníbejì owó ọkọ̀ alájà mi, bàbá ẹdúnjọ́ bí ó yá ọ̀jẹ̀ lónìí kété. Ọ̀jẹ̀ lónìí kété. Òbí lajẹ́ o.
Wọ́n lè máa wé, wọ́n lè máa wé gbogbo, wọ́n lè mọ tiwa.
Bàbá mi ní ìlẹ́kọ̀ọ́ eré mi dọ́bì ibi ẹ̀dùn bí olóòṣà máa létè ọ̀yà àtẹ̀gùn bá ṣubú.
Ìyá mọ̀dẹ̀ ló lè gbé.
Owó ọkọ̀ ìyá mọ̀dẹ̀ sọ fún wọn pé tẹ́gùn bá ṣubú.
Ìyá mọ̀dẹ̀ ló lè gbé.
Wọ́n lè máa wéégún gbogbo.
Gbogbo láàyè. Wọ́n lè máa wé, wọ́n lè máa wé gbogbo, wọ́n lè mọ
Ìyá àwọn òfé lẹ́gùn ó dàrí. Aláàjì Eke Kàrímù mi àdọ́fúnlé ìyá àwọn òfé lẹ́gùn ó dàrí. Eke Karim ó yá tọdún bá dé máa akẹ́kọ̀ọ́ àtẹ̀yìn. Ọdún bá dé máa kérò sẹ́yìn. Ìyá tó mi ìrìn lómi lè máa mú. Farayọlá Farayọlá òun ti mú lẹ́tọ̀. Ọmọ Balógun Afeez ló lè bá mi lẹ́rù o, ó yá náà ló lè bá mi lẹ́rù o. Àfọ̀bà àgọ́ ṣàṣà nílé ló lè bá mi lẹ́rù o, ló má lè bá mi lẹ́rù o. Àfọ̀bà mo ní ló lè bá mi lẹ́rù, ló lè bá mi lẹ́rù. Ó yá náà ẹ bá bá mi pa màṣẹ o. Gọ́vnà Mọ̀ṣúdì mi, ikú ọmọdé, àríwá kété. Gọ́vnà Mọ̀ṣúdì mi, ẹ̀gbọ́n mi ọmọ Ayílára, ikú ọmọdé, kò tún níyà lọ́dọ̀ rẹ o. Ẹ bá bá mi pa màṣẹ o, ẹ bá mi pa màṣẹ o, ẹ bá bá mi pa màṣẹ.